Mo gbà ọ́ gbọ́, ìwọ ni Ọlọ́run mi, ẹlẹ́dàá mi, olùgbàlà mi, olùràpadà mi, ẹni mímọ́ mi, àpọ́stélì ọkàn mi. Ìwọ ló lè gbà mí, mo wá ẹ wá. Ìwọ ló lè ràn mí lọ́wọ́, mo ti wá ẹ wá. Ìwọ ni Ọlọ́run, mo wá ọ wá. Má jẹ́ n padà sílé pẹ̀lú òkè ìṣòro. Ìbẹ̀rù kò sí nínú Ọlọ́run.
There's no fear in God.
Ìbẹ̀rù kò sí nínú Ọlọ́run.
There's no fear in God.
Ìwọ tó ìbẹ̀rù, ikú ló wà nínú ìbẹ̀rù.
It's only death that is in fear.
Mo gba Ọlọ́run gbọ́ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wá kí kó jẹ̀bi.
You cannot come and greet the Lord and then be faulty again.
Jésù Kristi Olúwa wa. Ó wá ṣí omi ẹ.
Open your bottles of water.
Ṣí omi ẹ.
Open your bottle.
Ènìyàn Ọlọ́run kò lè tòṣì látìgbà tí ayé ti ṣẹ̀. Orin tá a kọ. Ó ní má jẹ́ kí ebi àti àárọ̀ àtọ̀sán kó pa mí.
Don't let
Ó yá, wá béèrè ìbùkún sómi ẹ.
Pray for, ask for blessing.
Má béèrè nǹkan méjì, ìbùkún.
Just ask for blessing.
Ẹ mo ti sọ pé lẹ́ẹ̀rin lọ́lọ́ yìí, àwa tó ń wá, àwa la gbọ́dọ̀ kọ́kọ́ jẹ tó dáa.
Yes, because we are here, we must receive good gifts from God.
Ṣí omi ẹ.
Open your water.
Béèrè ìbùkún. Ọlọ́run bùkún fún mi.
Lord bless Lord bless me.
Bless me. Ẹ Ọlọ́run bùkún fún mi.
Lord bless me.
Tó o bá wá bùkún fún mi, má jẹ́ n ṣàìsàn.
When you bless me, don't let me fall sick.
Má jẹ́ n ṣàìsàn o.
Don't let me fall sick.
Mo fẹ́ fi ara ná owó yẹn, mo fẹ́ fi ìfọ̀kànbalẹ̀ náwó.
I want to spend your blessings in goodness, in good health.
Olúwa bùkún fún mi.
Lord bless me.
Ọlọ́run bùkún fún mi.
Lord bless me.
Ọlọ́run bùkún fún mi.
God bless me.
Tẹnumọ́, tẹnumọ́.
Continue to say, God bless me.
Ọlọ́run bùkún fún mi. Ẹ, bùkún fún mi.
Bless me.
Mo fẹ́ náwó nínú ilé Ọlọ́run.
I want to spend money in your house.
Mo fẹ́ yin Ọlọ́run mi.
I want to glorify you.
Mo fẹ́ yin Ọlọ́run mi.
I want to glorify you.
Mo fẹ́ yin Ọlọ́run mi.
I want to glorify my God.
Ó yá, fún mi lówó kí n fi yìn ọ́.
Give me money so I can bless you.
Fún mi ní àlàáfíà kí n fi yìn ọ́.
Give me good health so I can bless you.
Fún mi lẹ́mìí gígùn kí n fi yìn ọ́.
Give me long life so I can praise you.
Fún mi ní oríire kí n fi yìn ọ́.
Give me goodness and prosperity so I can bless you.
Jésù Kristi Olúwa wa.
Jesus' name.
Torí àdúrà tó gbà yóò tí ì ká mi lára, ó kó àdúrà ẹyọ kan tí máa pè.
You see the way you pray that prayer, I'm not satisfied yet. Just one more prayer point.
Ẹ àdúrà ẹyọ kan ni mo máa pè.
Just one more.
Gbogbo ọkàn tó ń ṣàìsàn, vision ló gbé jáde last Sunday.
There was a message that every sick person,
Gbogbo àwọn tó ní àìsàn lára,
whoever has underlying health issues or any form of
àtèmi tí mò ń gbàdúrà, àti ìwọ àti àwọn tó ń gbàdúrà fún, àní gbogbo ìfẹ́ Olúwa àti Kìrìsìtẹ́nì,
including our father, everyone and everyone that are praying for, every member of Ifeoluwa and all Christians worldwide,
àti gbogbo àwọn tó mọ Ọlọ́run.
And those that know their God.
Ọlọ́run má jẹ́ ká ṣàìsàn.
Lord, don't let us fall sick.
Ó yá, gbà á aládùúgbò àbá. Gbogbo àwọn tó ṣàìsàn, Ọlọ́run dáwọ́lé wọn.
Everyone that is sick, Father, put your hand on them.
Má jẹ́ kí ibi kó ṣe wọ́n. Má jẹ́ wọ́n kúkú òjijì.
Don't let them die
Ìwọ ni agbára wa, ìwọ ni asà wa, ìwọ ni ògo wa, ìwọ lolùwòsàn, ìwọ ni dókítà wa. Lórúkọ Jésù, má jẹ́ á ṣàìsàn.
Don't let us fall sick.
Àwọn tó wà nílé, Olúwa gbé wọn dìde.
Father, lift them up.
Ọlọ́run gbé wọn dìde.
Father, lift them up.
Olúwa gbé wọn dìde.
Lord, lift them up.
Jẹ́ kó máa padà bọ̀.
Let them come back to church.
Jẹ́ kó máa padà bọ̀.
Let them come back to church.
Jẹ́ kó máa padà bọ̀.
Let them come back to church.
Kórúkọ Ọlọ́run kó nìyí lógo.
For your name to be glorified.
Jésù Kristi Olúwa wa. Ọlọ́run àṣẹ, ya omi wa sí mímọ́. Agbára rẹ jẹ́ kó dàpọ̀ mọ́ omi náà. Àṣẹ rẹ jẹ́ kó wọnú omi náà lọ. Ẹ̀jẹ̀ Jésù jẹ́ kó bá omi wa dàpọ̀. Iṣẹ́ ìyanu jẹ́ kó tara wa jáde. Gbogbo ọkàn tó ṣàìsàn, wọ́n ló sọ fún wa ní Sunday tó kọjá, oníká gbàdúrà fún wọn, oní kò lè gbé wọn dìde. Ìgbàgbọ́ wa nìyí, tá a bá ti gbà á, a mọ̀ pé wàá gbọ́.
Orúkọ Jésù, bá wa wò wọ́n sàn. Àìsàn tó ṣe wọ́n má jò ó yọrí sí kú. Omi wa, jẹ́ kó gba agbára rẹ̀. Bá a bá ti mú, jẹ́ ká yè níwájú rẹ̀. Jésù Kristi Olúwa wa.